Ògo ni fún Olúwa lókè ọ̀run. Ọ̀rọ̀ ìjìnlẹ̀ láti orí ìtẹ́ ìgúnwà nínú ọ̀run wá tí a ti ẹnu bàbá wa Àpọ́sítélì Paul Òkìkí Jésù sọ ní ọjọ́ 17 oṣù kẹsàn-án ọdún 2022. Ọ̀rọ̀ sí ìlú tí a ń pè ní United Kingdom. Ọ̀rọ̀ sí ọba Charles. Ọba Charles yóò pẹ́ lórí àlééfà bí ó bá ṣe ohun tí Ọlọ́run wí. Báyìí ni Olúwa wí, ẹ sọ fún Charles wípé báyìí ni Olúwa àwọn ọmọ ogun wí, kó ṣe ohun gbogbo pẹ̀lẹ́pẹ̀lẹ́. Wò ó, bí ọkùnrin yìí bó bá kún fún ìbẹ̀rù èmi Olúwa, tí ó sì wá àwọn ènìyàn tó kún fún ẹ̀mí mímọ́ láti ṣiṣẹ́ pẹ̀lú ìjọba rẹ̀, nígbà náà ni ìjọba rẹ̀ yóò pẹ́. Kì í ṣe àkókò fún àwàdà. Báyìí ni Olúwa wí, ẹ sọ fún Charles kó kún fún òye, kó sì wá ọgbọ́n ẹ̀mí Olúwa láti ṣe ìjọba ní àkókò yìí. Ẹ sọ fún un wípé ohùn èmi Olúwa ó tọ̀ wá, wípé àkókò yìí kì í ṣe àkókò tí ènìyàn lè fi ṣe ohun yẹpẹrẹ tàbí kí èèyàn fi ṣe àwàdà. Ìdí ni wípé kì í ṣe gbogbo ènìyàn ni wọ́n fẹ́ ìwà láàyè ẹbí rẹ̀ lórí àlééfà ọba. Nítorí náà, ó dára fún un kí ó wá àwọn ènìyàn tí wọ́n kún fún òye àti ẹ̀mí mímọ́ láti ṣe atọ́nà ìjọba rẹ̀ ní àkókò yìí, kí ìjọba rẹ̀ kó má bàa mẹ́hẹ, kí ọ̀rọ̀ rẹ̀ pẹ̀lú kó má bàa mẹ́hẹ. Ìkìlọ̀ àti ìgbaninímọ̀ràn látọ̀dọ̀ Ọlọ́run. Báyìí ni Olúwa àwọn ọmọ ogun wí, kí ọba Charles kó má ṣe gbọ́ ọ̀rọ̀ lẹ́nu orílẹ̀-èdè kan láti dájọ́, kó má ṣe àyínnìke, kó sì má figbá kan bọ̀kan nínú tàbí kó ṣe àìṣòtítọ́ nítorí èrè àbí ohun tí ó rí jẹ lọ́wọ́ irú orílẹ̀-èdè bẹ́ẹ̀. Kí Charles kó lo ọgbọ́n Ọlọ́run nínú ìrìn àjò rẹ̀, ìlú Bírítéènì kò ní rì lórúkọ Jésù, àmín. Ẹ kìlọ̀ fún Charles kíákíá wípé èmi Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun ló sọ ọ́. Ọbabìnrin Elizabeth, báyìí ni Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun wí, ọmọ ènìyàn, ṣé ẹ kò rán ọ̀rọ̀ mi sí ọbabìnrin Elizabeth ni wípé kó gba àdúrà kí ọjọ́ rẹ̀ ó lè pẹ́ lórí ilẹ̀? Bẹ́ẹ̀ ni Olúwa á rán gbogbo ọ̀rọ̀ rẹ pẹ̀lú àwọn àṣẹ rẹ sí ọbabìnrin náà, kí ó bá má kọjá lọ láì tọ́jọ́. Báyìí ni Olúwa wí, ṣé ẹ rán gbogbo ọ̀rọ̀ pátápátá sí ọbabìnrin Elizabeth? Bẹ́ẹ̀ ni Olúwa, gbogbo ọ̀rọ̀ rẹ pátápátá la rán sí, ṣùgbọ́n kò ṣe ìgbésẹ̀. Àlàáfíà fún yín. Ẹ jọ̀wọ́ ẹ tún máa kàn sí wa lórí èyí tí í ṣe chánẹ́ẹ̀lì wa Apostoli Paul Òkìkí Jésù lórí YouTube.